Tètè mú káàkiri, wọ́n tètè hide ẹ̀ pé kọ́ tó mú. While we are also tracking the Damola to Odidi Ipokia, six police officers, they're feeding, transportation and accommodation for more than 6 days. They were there. I said they arrested three people. Kí ọkọ máa sọ wípé kò sí kankan. Mo, there was no reason for me to lie, and somebody will sit and be telling you, "Hey, it's not true, it's not this," and people are like, I said, look at all this, what's all this nonsense? Ẹ kò lè máa put life, àwọn èèyàn put life on the line to make sure that justice is served. Look at the way the family are doing.
Now you can go.
Look at
Good afternoon, everyone.
We The Prince, one second.
Yomi, you can see now that you can see now.
I'm still talking. Please let me finish. You carry on after.
Okay, sorry.
Yeah, thank you. So, Mr.
Okay, it's all right.
Yomi, let me just finish my submission so I can go. We can see everything clearly now. It's becoming clearer to us, right? The way the case has been going, how all people's efforts have been sabotaged here and there. We can all see. Look at the caliber of people who can pull up against these people and win. If not for God that intervened, that has made us come this far, talking about justice for Mohbad.
So if I get this their list since, mo àwọn ilé ìkẹ́ àwọn yẹn Mo fi Ọlọ́run bá búra.
You see?
If to say if people are invisible, how do you want to fight with
Mr. Yomi, they are spending money. These people are spending money.
See, by their sister, they will spend money. But if to say I know their names, ẹ̀rọ ipò náà sì ní èèyàn kan ló gbú wọn jáde tó gbú wọn jáde. Wọ́n ti tẹ́lẹ̀ bá ti mọ orúkọ
They are spending. If we can actually get like two or three of people like you, Yeah, it's a whole lot against one person.
If you have a good structure, good background,
Honestly, it's a whole lot against you. I know you're capable, but at the end of the day, and just imagine.
Àwọn yẹn ní àwọn yẹn ní àwọn yẹn ní syndicate o.
Look, they even have
The real they have the attack dogs.
In the background.
Àwọn tó ti tò sí ọ̀dọ̀ bàbá Mohbad, àwọn tó ti sọ́dọ̀ ìyá.
Exactly. Now you're getting to where I'm getting to now. This is what I'm saying. Even within these people seeking justice for Mohbad, yeah, they have their representative amongst us. You understand that they will just come up with narratives. Okay, let's break this down a little bit. You see, when they start coming for you, like, oh, you're in there because of money, even though there is no proof till date that you squandered money in any way, okay? We can see everything that you've been doing, even if you've been collecting money for, there is a reason why you may have been asking for funds, obviously, right? But one person will just come and sell that narrative, and the whole Justice for Mohbad team will buy it. That, oh, Yomi is in for justice, for the money. Yomi is in for donation. Yomi is in. They are the people working for them because they know that that will cause distraction, obviously.
Yeah, I didn't listen to them.
And this is what they've been able to achieve. You see, like when they tarnish your image, you will be forced to withdraw from the case. You see? So this is what they've been doing. And they have been, to some extent, they've been able to brainwash some people. Because when you sit down to say, okay, all this allegation is from number one, if you look at, is Yomi Fabiyi looking for justice? Yes. Okay. Is Yomi Fabiyi all for money? This is the narrative that they've been sending all around. Okay. And secondly, they say, oh, he's a liar. He pushes what is not. He's a bloody liar. And look at these people, right? They are using A-list bloggers. That some bloggers whereby whatever they pull out, people will buy it. So I've always known that this gist lover.
Àwọn tó ń bá Ẹ MLA, sorry to interject you. I can tell you for free, àwọn tó ń bá ìwọ̀n ni. Ó ní level tọ́lọ́run tó bá sọ pé wà determine lórí particular goal. Gbogbo àwọn pàǹtí yẹn, ẹni tó bá fẹ́ fall fún ló máa fall fún. Ṣé mi dákẹ́ ni? Do I look like I do you know what I've done in the last one week? Tí n bá kọ̀ fẹ́ bá gbogbo ẹ̀ jẹ́ kí n sọ nǹkan tí mo ti ṣe, ẹ̀ gbé máa fọ́ lẹ́pọ̀ ni. But I won't say it again.
Just hold on for now. Don't even like let them do all their shenanigans, okay? Let them do all their shenanigans before you come in. Because now it's looking at, oh, you're looking for relevance. Oh, you're doing this, you're doing, there are some things that you shouldn't like, you shouldn't even be hearing. Like somebody seeking for justice, helping you, trying to get justice for your son, and all manner of rubbish will be coming out from your mouth. I mean, we've all known that this Gistlover is from your industry.
The person Gistlover is from the music and the Nollywood industry, right? We've always known that. Even at a point, VDM has actually reviewed the IP address that links to whoever, whatever, at some point. Okay, but people didn't pay attention. Now it's becoming clearer now.
If anything happen to VDM, I am saying this on my own accord. If anything happen to VDM, we know the houses, the location of all the people wey go for.
So that's why it's even good. Yeah, that's why it's good that VDM has published this now. It's even good that it's come out to publish this because obviously, okay, do you even wonder that, okay, a whole giant will come down low to want to reach a compromise with VDM? That has never happened in history because they see themselves as they have all the power. They see themselves as they are influential. You see what I mean? So now we can all see for ourselves why we haven't gotten justice for Mohbad for almost 2 years. We can all see clearly now. Look at the people in charge of this case. They are the one running it, selling out narrative, making people believe that, okay, it's a particular person that took this guy's life. Now we can all see all the people that have been saying all sort of rubbish, all the people that have been saying also all manner of rubbish, gibberish. Now they can see for themselves. I mean, you went to Mohbad's house. You went into that's their domain. You see, you went straight in the middle of them. You went into their territory to dig out information. And people still
Ẹ bá ti rí gbogbo àwọn wèrè boy kìíní kan tó ló máa analyse kìíní kan tó ló wà ní kìíní kan tẹ́mi kìíní kan tó ló máa ń mo ti wà orúkọ boy náà o, tó wá bá mi sọ̀rọ̀ ńjọ́ kan báyìí tó ń béèrè question, if you guys can remember.
Class, dawa class, dawa class. Dawa class.
You would not be surprised it's one of them.
Let me tell you something. This is just Yeah, this is just the entertainment group.
They are all working for them. Trust me.
They still have political group, and they still have people that are sponsoring them, that are releasing money for them to do all this shit.
Àwọn tó máa sọ ọmọ ọdún yẹn nìyẹn. You will see that in spite of all we have done.
Yes, that they are their sponsor. This yeah, these people that do control the entertainment industry.
I protest. I ṣe press conference.
They are the one control the entertainment industry. Yeah. So all the rubbish that you are coming from the entertainment industry.
And at the end of the still saying I'm not doing the right thing. Kí lè fẹ́ kí NGO tún ṣe? Ó kọ lẹ́tà sí assembly, ó kọ sí gómìnà, a kọ sí IIG, a kọ sí attorney general. Kí lè tún ní sọ pé owó ni èèyàn mọ̀ báyìí pé kí ni gbogbo eléyìí? Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́ yìí tó àwọn èèyàn jágbàjàgbà Nàìjíríà ni? That's why I keep speaking with that pain. Pé what is going on?
They are the ones sponsoring the idiot on social media.
You get it. They are all working
Those are the ones sponsoring them.
Àní ká ní mo lo mọ́tò ní sẹ́ẹ̀. Àṣẹ mọ̀ pé mo sọ mo ní ká ní mo lo mọ́tò with my own people. Bàtà ṣé màá wà lára àwọn oníkẹ́kà? Ṣé wọn ò ní dá mọ́tò mi mọ̀ dáadáa? Wọn ò ní discount mọ́tò mi easily. Gbogbo ibi tí mo ń sùn tàbí mo ń lọ káàkiri, mo ń yọ SIM card, mo ń lọ sá káàkiri, mo ń change hotel, mo kàn ṣe ilé tí mo kọ́ kí n tó lè máa sọ fún yín pé ilé mi, I could not be ọ́ ní má lọ bẹ̀ rárá láti December 3rd tí mo ti dé Nàìjíríà ní ìsúnú ilé mi fún one minute báyìí pé jẹ́ ìsún báyìí nílé tí mo kọ́. Ìlágùn mi ni mo fi kọ́ o, fíìmù ni mo ta o, tí mo fi dún ṣé wàhálà mo fi fèsì ẹ̀ mi ì lè sùn because they keep don't try it now. These are people that are so close. They are so close. So tẹ́lá ní bàbá tó ń fèsì kìíní tọ́lọ sáré pé ọ̀sáré lọ sí wọ́n ṣe, who gave them the jazz that they were dropping in the stuff? Ibi tí Wùmí àti àdúrà yẹn, they must speak, they must talk.
Yeah, they are all working for them.
Kí ni gbogbo orí burúkú iná ẹ máa ní ọlọ́pàá ẹ ṣe bí wèrè.
Yeah, they are all working together. They're working for them. If you see anybody with a negative narrative about justice for Mohbad, know that they are part of them. They're working for them. Although,
Ẹ pa èèyàn mọ́nú ilé ẹ̀ in his own house.
Although
You were selling narrative that is obvious that these are extreme lies and propaganda. Look at that boy coming to say, òun ní Mohbad, òun bá ya fọ́tò. Òun agun lábẹ́rẹ́, ó ṣe jáde. It's the same narrative. Náà lẹ́yìn family gbé jáde. Ẹ gbọ́ owó òkú ọmọ ọlọ́mọ lẹ́yìn tẹ pátó. Ẹ pátó gòtògò nítorí ẹ̀yin lẹ bí ẹ, does that mean you determine his future? Ìyá tó bí mi gò lè sọ gbà pé báyìí báyìí ni máa kú mọ́. Bàbá tó bí mi gò lè sọ pé táì báyìí ni máa kú. You use government position to aid and abet some administrative criminals. Ẹ máa láwọn ní pé àwọn ni wọ́n wà bẹ́ẹ̀.
Yomi, we know it's painful, yeah? Just calm down.
No nonsense.
And also considering the effort that you've put in, and then they make people see you as a liar, as somebody that's after his pockets and all that. I know it's really, really painful, honestly, but please calm down. Keep doing what you're doing. I'm very sure, like, because if nothing is going to happen eventually, we won't be seeing all these secrets come out. You see? So you just keep doing what you're doing, and I know there will be more secrets to be exposed.
For now, we should give kudos to the president, whether we like it or not. He gave the order that they should leave the case from. Because when I complained that they are doing something in Panti, it's not easy for an individual to go all out and antagonize a command, a commissioner of police, and even detectives in Lagos State, and you are still in Lagos for a while. Do you know what? I keep saying it, money. You people are looking at what you see on social media. Do you know what has been going on spiritually? Ṣé mo yẹ àdúrà ẹ mo yẹ nǹkan tó ti ń lọ ni? For that one Pythagoras to come out and say, "We have done so many things to attack this Yomi. It is no longer ordinary because we should have taken him down a long time ago." I can tell you all for free, the very week that I left, what they planned for me is delete him. And they will put up a story that will make you all believe that I was going to be gone. But I said, èmi ò ní wọnú páńpẹ́ yìí yẹn máa jáde tí máa wọ̀. But tí bá ní kí máa wọ̀ pé máa jáde tí bá mo dẹ̀ ní means. I've written to the British, they've given me clearance for my son. Let me go and keep this boy somewhere. Let me go through diplomatic route to complain. Kí wá padà, kí wá fèsì ẹ̀. Ohun tó fẹ́ bá mi pọ̀, ẹ jẹ́ ká máa bára pò. Ṣé mo sọ pé ká má pa mí ni? As at that time, ìtẹ̀ tí mo pé gbogbo àwọn squad mi mọ̀ pọ́pọ́ àwọn lè bóyá àwọn ni bóyá kò ṣe àwọn. I have some certain names that some machineries are working on, foreign governments are working on. But it's good that we have another extra now. Because at the end of the day, gbogbo kómi lè kómi, mo bá yìí pé àwọn ilé ìkẹ́ gbà tó sọ pé clearance mo padà sí Nàìjíríà ni. Táwọn ilé àwọn bí o ti àmọ̀ kó tún involve, ó tún extend báyìí. Allegedly, let me put it that way. But ẹni tó sọ jáde, ó ti lé evidence, ó ti gbé jáde.
Okay, Yomi, look at Jigan. Do you know Mohbad gave him ₦1 million? You remember? Do you remember that?
Òun ni
Look at him. It's among them. That stupid cripple. Imagine. Oh, evil. This world.
This is the same battle, Mr. Yomi. This is the same battle your colleague, Liz Anjorin, is fighting at the moment. Whether people believe her or not, people call her insane, they call her mad. This is the same battle.
Wọ́n máa sọ ẹ́ di wèrè ni.
Yeah, exactly. This is the same battle that lady is fighting.
The name that you all are hearing.
But she chose to speak up rather than die in silence.
MLH, the one of the top mad syndicate amongst them. Ẹ tí gbọ́ orúkọ ẹ̀. Ó lè jẹ́ orúkọ mi ló ń lò níbẹ̀ yẹn. Ìjọ tẹ bá mọ̀.
I know that one.
Ìyẹn wọ̀ ju àwọn
She's a smooth operator. She's a smooth operator.
Ìyẹn worse ju lady yìí tẹ̀ ń gbọ́ orúkọ ẹ̀, actress yẹn, ó worse jù lọ. Ìyẹn ìdí tí o ṣe lè come for me ni pé ó mọ̀ pé mo ní ìyáláyà àwọn àṣírí kan in my archive tí n bá gbé jáde, ikú ni.
We all know her. She's a snitch. She's a smooth operator. And then she always so that people can love her.
Gbogbo bó ṣe lè bring me down.
We all know who you're talking about. But it's fine.
Evil yẹn ti pọ̀ jù. Ó dé stage kan mọ́ báyìí.
All their secrets will be exposed.
Mo ní I cannot go back to this kind of really, ah, no, má jẹ́, this is too terrible for me.
They will be exposed. Don't worry. They will be exposed.
Ah, no, no.
All of them. They will be exposed. Like, I don't know why. What do they want to turn that country into?
Ọmọ tí mo ṣe oore fún, ọmọ tó yẹ kó wà ní first step of àkàbà, mo dẹ̀ gbé vroom sí orí àkàbà sí pé òkè wà level àwọn sọ̀ǹgbẹ́tọ́. Mo fi career tèmi sílẹ̀, mo gbé ọmọ yìí. When you push somebody, you are thinking you are building your own legacy. They went around, they twisted bó ti yẹ pé yẹn náà níwà burúkú, ẹ̀mí èṣù, ẹ̀mí ingrate wà mẹ́, and then they started selling the narrative. He sexually kí ló ṣe kó òyìnbó yẹn tó máa ń lò fáwọn tó bá fẹ́ báyọ̀ sùn nínú fíìmù yẹn náà, tó bá fẹ́ báyọ̀ sùn, tó bá kọ́ tó lè fún yàn role yẹn, sex for role, sex for role Tí ò ṣẹlẹ̀.
Sex for role.
Mo dẹ̀ tún sọ tí mo ní kí ni gbogbo rádaràda yìí?
Ìwọ ló kọ́
No, they know how to cook, how they cook their story.
Ẹ tó lọ́jọ́ àpapọ̀.
They want it's happen this happen everywhere in the world, you know.
And if you don't, and if you don't bow to them, they will find their own means to bring you down.
Ẹni success for Títí títí nígbà tó ní pé kò work mọ́, ìwọ tó ní pé marketer mi ò ti la dáadáa, oríṣiríṣi colleague mi ló ti lá kó tó ní pé ó padà síbi tó wà.
People who don't bow to them.
Marketer tí jẹ́ pé òun ní Bíọ́lá, òun ló ń gbé owó lẹ́fẹ̀ẹ́ mi, ó bá bẹ̀ jẹ́, ó finish ibẹ̀, àárín wa ó darí wa rútọ́ débi pé ìyẹn bẹ̀rẹ̀ sí ń kó owó fún mi bí upcoming torí pé ó fẹ́ take over. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kí wọn ní nǹkan tó fi bẹ̀rẹ̀ kọ́ nílé ìwọ mọ̀ yìí, ohun tó fi bẹ̀rẹ̀ kọ́ ní pẹ̀lú gbogbo ohun tó ń ṣe káàkiri ládùúrú bí wọ́n ṣe bá máa sùn tó gbé ẹgbẹ́ ẹgbẹ́, ó fọ́sẹ̀ lórí majority of the producers, ó padà ní star actress.
Yomi, ọmọ tó ń sọ yìí, ó mọ kọ́tà fi do ní London gbà kan ni Chinese bar náà fi do tó ambulance Ló wá gbé ambulance ló wá gbé.
Èyí tó wá funny jù. Ọmọ tó fọ́nì jù, ẹni tó kọ sí tó padà fẹ́ yẹn gan.
Chinese bar náà fi do.
Marketer yẹn, ó ìjà wà láàrin wọn gbà kan tí yẹn ń send voice note sí marketer, excuse sir, wọ́n fẹ́ bá tèmi jẹ́ ni mi ìbọ́mọ iṣu mi ìfẹ́ o. Èmi tèmi ṣe wàhálà tí n bá build ọmọ nu, tí n bá bí ọmọ build ọmọ aṣá náwọn iṣẹ́ tá a máa fi build ẹ̀ tí kárí tí èmi náà ṣàlè fẹ́ wá sẹ́yìn. Gbogbo àlàyé tó fẹ́ ṣe ń gbà yẹn, wọ́n dẹ̀ ní kó bẹ̀rẹ̀ sí lọ, wọ́n ń gbé lọ sí gís kìíní kan lọ́ba yẹn ṣáà máa sọ pé ó fẹ́ gbà tí yẹn o. Ẹ rí i pé gbogbo gbà tí wọ́n ti ń súnmọ́ olórí Lagos State ńgbà case Bàbá Ìjẹ̀ṣà lọ́rin, wọ́n ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní judgement lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́nà tó sọ fọ́mọ ẹ̀, ó yá, àsìkò ẹ̀rẹ́ o, ó yá, lọ́rún yọ̀mí pa ìwọ tó tára mi gòkè. Ìgbà táyé bá bẹ̀rẹ̀ sí kẹ́hìn sí mi ló bá sáré bọ́ta tó bá ń pe ọgbà actress gidi sí pé tó bá rí wọn nu fíìmù mọ́, ṣé wà nù wọn tó bá ti ya fọ́tò àbí kọ́ link ẹ̀ mọ́ pé ó fẹ́yàn kan kò sí star. Ṣé ohun táwa build fún ẹ tá fi bẹ̀rẹ̀ fún ẹ nìyẹn? Gbogbo àwọn tó wá ń sá sẹ́yìn wọn tó ń fi ṣe picture, tó bá ya fọ́tò, tó bá kò sí nǹkan kan, Coca-Cola, fake life lọ́kàn fi tán gbogbo yìí. Ẹ wo bó ṣe try láti undestroy orúkọ mi lórí social media. Gbogbo àwọn ọmọ wèrè tí wọn ò níran tọkọ tẹ̀lé pẹ̀lú gbogbo rọ́tọ́pa tí bá fẹ́ gba pátá díẹ̀, èmi nìkan ló kọ́ mọ̀ ní industry náà. Èèyàn tó fi Esther movie tó rí rí wọ́n bá yẹ níbi sójú kan tí wọ́n máa wẹ̀ sílẹ̀ because n tó ògo tó believe tí ò merit, unmerited grace. Mo fi àwọn top actresses sílẹ̀ tó bá ta fíìmù lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ní ìwọ tó tiẹ̀ tí ì jẹ́ kankan, o ò lórúkọ, o ò lókìkí, o ò mọ act. Mo ní sẹ́ ìwọ ni mo fẹ́ fún lórí òfẹ́. Kí ló gba ògo yẹn tó báyìí? Àmọ́ ṣe mọ́ ìwà wo dá mọ́. Àwọn wèrè kan dẹ̀ tẹ̀lé lọ lórí social media, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí condemn wọ́n ní kìíní kan. Mo dẹ̀ ń wò, let it be now. Ọlọ́run dẹ̀ bless mi, wọ́n bá tẹ̀lé àwọn live fake life. Èmi kọ́ lémi síbi tí mo agbára mi ká. Wọ́n ní mo street after mi, wọ́n wò ó pé kí ló ṣẹlẹ̀. Nígbà tó máa ẹ lọ wo blog actress wèrè tó tẹ̀lé, ó lọ kọ́ síbẹ̀ wọn wọ́n bí ò tó fẹ́ ta ló wá ṣòpó fọwọ́ ọwọ́ tó fi gàngàn fọ́ báyìí. Wọ́n post ẹ̀, wọ́n rò bóyá nítorí pé à ń jà fún justice bá mi wà lẹ́yìn mo ti lọ sí UK. Wọ́n ò mọ̀ pé gbogbo kíni ẹ̀ is strategic, nítorí pé ibi tèmi náà ti fẹ́ bá wọlé ọ̀tọ̀. Before I can tẹ ojú nǹkan mọ́lẹ̀, mo mọ̀ pé màá kọ́ secure àwọn nǹkan náà kí n tó sọ pé mo fẹ́ jáde tán. Tí má jáde tán fún ìgbẹ́, wàhálà máa ṣẹlẹ̀, ariwo máa ta, because mo wọ pé mi ìmọ̀ gbọ́ àwọn kan wà ní kìíní tó lè súnmọ́ mi easily. Let me take my child away. Wọ́n ní mọ́ ọmọ yẹn kúrò. Wọ́n ní mi gbọ́dọ̀ jẹ́ kí yẹ ẹ̀gọ́ mọ̀ ọ̀gbà tí bá máa fi kúrò, tí bá fi lọ àwọn tí tábà débi tá à ń lọ. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀yà tó bí ọba Akóredé, ṣé mo sọ fún jọ́tà lọ àdéhùn tó ló tó gbọ́ bọ̀ kó bàbá fa gòbe. Mo make sure pé òun ló lọ gbé ọmọ yẹn wọnú ibi tó ti submit visa. Òun náà ló lọ gba visa ẹ̀, òun náà ló kọ lẹ́tà support, consent letter. Bọ́n gba tí máa gbéra, mo sọ fún wọn ní wọn àgbàdà green ni mo dẹ̀ ti wọ Kútọ́nù. Ẹ wá rí reason tí mo ṣe lọ gba Kútọ́nù sí abẹ́rẹ́. Ẹ kọ́ jókòó síbẹ̀ yẹn, wèrè kọ́ máa ní, "Why did you go and follow that place?" Mo ní, ẹ gbọ́n ẹ wọn ní ẹ bá rò pé máa gba Kútọ́nù láíláí. Wọ́n rò pé Yọ̀mí yẹn máa gba bẹ̀yẹn ni. Wọ́n dẹ̀ ti máa bá yẹn sọ̀rọ̀ ìjọ tí yẹn bá fẹ́ kúrò sọ fún wa o. Wọ́n wá dúró dọ̀tá mi ní airport. Òun ló ṣe ń káwọn lára pé báwo la ṣe ní bọ̀bọ̀ yìí, ṣé mi wà sẹ́ẹ̀sì gbogbo yìí. Eré tó ń sá ni pé wọ́n ní wọ́n ti arrest Yọ̀mí, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kàdàrà. Òun ni wọ́n ń ready lẹ̀ ní command yẹn tó ní kí n máa bọ̀ ṣáàdúrà yẹn ju ẹni tó máa kọ petition against mi tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn tó máa finance ẹ̀ nìyẹn tó máa fi gbé mi gbẹ̀ ó di kóòtù, tó máa fi ṣá mi lọ sí prison, because they want to ensure that they silence me forever. Ọlọ́run ò dé kádàrà torí inú kan ni mo fi ń ṣe gbogbo tí mo ṣe. Experience ni ẹ mọ̀ pé Ẹ mọ̀ gbà tó ti ìjọba ti náwó láwà lórí ni. To be PA to a state legislator tó lè ṣe iṣẹ́ yẹn gidi, ṣe mọ nǹkan tó ti wà involved, ṣe mọ nǹkan tó ti ṣe, tó mọ experience, gbogbo nǹkan tó ti kà, seminars, everything, ìwé, àwọn tó ti jókòó, tó ti bá sọ̀rọ̀. So many things ò ń yé ogbó yín ẹ̀kọ́. That's why I keep saying, look, stop coming and analyze and attack people that are making effort. Kò hard up. Àwọn tó ń léyàn gan yóò mọ̀ wọn, yóò fojú rí wọn, but you are feeling it pé nǹkan ńlá ló ń bọ̀. Ẹ wo iye oògùn burúkú táwọn ilé máa fi owó ṣe. Ẹ kọ ẹ bá ti sọ kọ́ lọ pààyàn, kọ́ fìyàn sẹ́wọ̀n, kọ́ ṣe kinní kan. Ẹ kọ̀ wo ṣèbí recently in this part gbà tí mo fà á láde stage kan, that is when the same Ìyábọ̀, mo pariwo, mo ní, "Ìyábọ̀ Òjó, you went to court behind me. Oh, serve me letter. You claimed that I didn't collect service. You went to the judge to get substituted service. Ẹ wá pretend pé wá síwájú lẹ́mi, ẹ post here. I can't find anything in my house because tó bá yẹ pé ọ̀lẹ̀ kọ́ mọ́ bẹ́ẹ̀, wọ́n rí i pé gbogbo time yẹn mi ì súnlé mi. Ṣé àwọn pé wọ́n mọ̀ pé mo ò súnlé yẹn, wọ́n ti lọ lẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n á yọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ya fídíò ẹ̀, wọ́n lọ fi hàn judge pé wọ́n ti serve Yomi wájú ilé ẹ̀ o. Yomi ó dì sọ́nà kò wá. Civil suit ni, kò ṣe criminal suit o. Ó nítorí pé mo sọ pé kóun lọ, káwọn lọ compel ìjọba pé kí wọ́n kọ́ try Dàmọ́lá Adékọ́lá tó bá ọmọ princess gangan sùn. Mo ní ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbèsè lápá abẹ yẹn, but they want to use that suit to cause a lot of havoc. Case tí mo jẹ́ pé mo ready àti ṣe, èmi tí mo ọmọ yẹn, case tí mo pend lẹ̀ tí mo bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, case tó pọ̀ bí wèrè tó yẹ pé kí n bẹ́ẹ̀ ṣe, mo kọ̀ wọ́n báyìí pé jẹ́ nǹkan gbójú fọ́mọ yìí kó má rí olú ẹ bring èèyàn kan down industry, torí wọ́n tó bá gbọ́n dáadáa wàá mọ̀ pé ó léwu. Ó ṣe Mohbad tó pa nìkan, ẹlòmíì tó mọ ibi tó ti rí orúkọ ẹ̀, ó kàn lè máa jókòó kẹ́ máa sáré pé fẹ́ bring it down. This is the wickedness she did, and they went to tell Yomi Ogba service, and then they want to start the court believer to contact me. "Mr. Yomi, I just got your number on the stuff o. There's a case tí wàá kíní kan Ìyábọ̀ Òjó." Mo ní fún case èmi àti Ìyábọ̀ fún kíni? Mi ò lọ tọ́ rí, òun ló wá ń tọ́ mi. Mo ní send it. Tó bá mo ní I can't read clearly, but mo kọ̀ rí bí kan náà pé fídíò tí mo post kíní kan. I went to look at the video and say, ṣé gẹ̀ ìyá ṣáwọn wo ló ń advice the lady ṣá? Initially I had all the stuff, ó ti unblock mi ní TikTok, Instagram, gbogbo ẹ̀, WhatsApp. Mo block gbogbo ẹ̀ padà straight. WhatsApp nìkan mo filẹ̀. I recently contacted àbùkọ̀ kí nígbà tí ilé ẹjọ́, because àjọ wà ní Abẹ́òkúta, Lísàbí, whatever. Wọ́n dẹ̀ nìkan lọ pé kọ́kí èmi yóò kọ́ mi. I will show mi ò mọ̀ pa bí ilé ẹ̀ ṣe jó. This is my sympathy, but this is pure nonsense. Kí là ń ṣe tánà di ara wa fún? Ẹ̀ẹ́dẹ̀ máa ráwọn oní tíátà, àwọn ẹni bíi ẹ̀rọ pé yàn gidi ní gbogbo wọn, ìjẹkújẹ wọn ń jẹ bọ kiri. Ẹ wá rí pé industry yẹn, ìranù ló kàn ṣẹlẹ̀ ńbẹ̀, kò sí nǹkan gidi, fake, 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 fake.
Yomi, torí ẹ̀ làwọn èèyàn ṣe ń pè ní yẹ̀yẹ́ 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 British náà. Torí àwọn eléyìí náà ṣe ń pè ní yẹ̀yẹ́ British náà. Look at the evil tí wọ́n ń ṣe nínú ọ̀tá nínú industry yìí, and you need to clear them. Ọ̀tá, this is opportunity for you to clear your industry as well.
Kò sí bẹ́ẹ̀ fẹ́ clear, wọ́n ti pọ̀ tán, èrò ti pọ̀ ńlẹ̀ ní mélòó lẹ́fẹ́ clear àti ẹ fẹ́ sùn, ẹ bá fẹ́ dáná sun gbogbo ẹ̀ta industry. Ṣé ìgbà tọmọ kan bọ̀tà tó ní Yomi was asking me for sex for role because I didn't allow him to have sex with me, he didn't use me movie. The question is, nígbà tí mo kọ́kọ́ fi Esther movie, ṣo o kọ́ṣẹ́ lọ́wọ́ mi ni? Ṣo gba fọ́ọ̀mù lọ́wọ́ mi ni? Ṣé anybody introduce ẹ sí mi? So that means pé mo ti bẹ́ẹ̀ sùn kí tó lè fi Esther fíìmù nìyẹn. If sex is so important to me, then I must have had sex with you before I put you in that major character. So why are you now coming to say because you refuse me sex? Àwọn tó wá ti dó káàkiri nínú tíátà, tí gbọ́ àwọn ní tíátà wèrè tájọ́ ṣe fíìmù tó mọ̀ káàkiri. Tó bá ti rí actress tó ń bá marketer tó ti ń lò sí fíìmù rẹ̀, ó ṣe kó gùdù débẹ̀. Wọ́n impose ẹnìkan tó ti wà lọ́dọ̀ marketer. Ó wá ní lucky ni o tún ní kan tẹ́ máa jọ pé yín, bóyá òfògùn fẹ́ ni, bóyá ẹjọ́ ń lora yín ni, ẹjọ́ kó ṣìwèrè sọ̀hún. Ẹ̀tún wá ń try láti bring èmi down. Mo ní òkè, ẹ máa ṣe lọ, no problem, let's see ibi tó máa já sí. Gbogbo nǹkan tá ìṣe ìgbà díẹ̀ ni. Ìwọ tó wá lọ join body, ó farabalẹ̀ nígbà tó bá sọ pé ó ń wo actress tó lè sọ pé ó fẹ́ tajà fíìmù o, ṣó wà lára wọn sìn? Ta ló lè sọ pé tóun bá rí ẹni yẹn nu fíìmù, tóun bá rọmọ yẹn nu fíìmù? Òun ní sùúrù báyẹn, mo báyìí kó má sọ pé Yomi, iṣẹ́ owó ẹni má tún lọ bring it down. Ó dẹ̀ ní sùúrù owó wèrè yìí dẹ̀ ń lo gbogbo fake account pẹ̀lú àwọn wèrè actress tó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú.
Wọ́n dẹ̀ attack mi and they are trying to bring me down. Ẹ jẹ́ lọ sí page VDM, ẹ tún bóyá nǹkan mi tuntun wà mẹ́ẹ̀ká tún dà sí gbòòrò. Ok, yẹn náà ló yí wà mẹ́ẹ̀. So it's not an easy task. Kọ́ ló ń gbà wá ní o. Tito. Okay, before Tito, Ashabi, you want to say something? You came first. Ashabi.
Hello, good afternoon, everybody.
Good afternoon.
How are you? Mr. Yomi Fabiyi, I'm real. You wanted to block me a while ago. I am real. I'm just listening to all your comments.
Ó ní ẹ̀kọ́ tó máa ń jẹ́ Àṣàbí kìíní kan, orúkọ yẹn mo ti ẹwà mi ò kí wo gbogbo
No. This is a different one. Sorry, this is a different one because you wanted to block me a while ago, and I'm real. That's why I said I am real.
At least I didn't block you. I was suspecting.
That's fine. Thank you very much for that.
I must have.
I must give you a big kudos. You're doing a great job. Thank you very much. And all the story and everything, I've been listening to people talking, commending you and stuff like that. Just keep doing what you know best. That's all I will say. Keep doing what you know best. The Lord, Mohbad, VDM, yourself, and all the good people that really wanted this justice for Mohbad. Ọlọ́run á gbà fún yín lórúkọ Jésù. And unfortunately, the father and the mother of Mohbad and Adura and Wowo herself, they are not helping the matter. But keep doing what you know, keep pushing. We're getting there. We're nearly there. That's what I would say.
Yeah, we're 90, 98 points. Now we're now 98.5.
I can feel it. I can feel it. You are nearly there. Just keep pushing. Thank God for VDM as well.
Yeah, kudos, kudos to him.
You know,
Kudos to him.
Thank you.
Gallant soldier. It takes a strong soldier to say when your personal lawyer, who is supposed to be there for you, who is also an activist, could come openly criticize you. They are trying to say, "Egbo, please talk to this person. Tell him to back off." The guy say, "You're my lawyer. If you're not going to be fighting along with me, I drop you, I'll keep fighting on." And that is the spirit. And that's why it deserves this round of applause. So people call you, you look at that and say, "Oh, I can forsake anything, anything for the struggle." Ihun tó ń pè ní activism nìyẹn. Tẹ́yọ̀ kan bá ti wò pé tí kankan bá rò pé òun wá important sí ẹ, even your life, I say, "Hello, don't mess with me o." Ajá ẹ kó máa present yẹ. Oyè yín, wọ́n ní kinní kan ilé. My family were calling, my uncle called me and said, "Ó ṣe máa kọ́lé lè tó máa lóun jà kiri fún yàn. Ó mọ̀ pé ilé tí ó bá ti gbé mi sí yàn, ó máa rẹ̀ sí ńlá." Wọn ní, "Sir, nǹkan tó ń sọ yàn yé mi, Ọlọ́run aṣọ́lé. I am fighting a good cause. It might not come clear now. People might call me names, but I will not listen to them. I will continue to forge ahead because at the end of the day, the truth will be established." Mo dẹ̀ sọ, mo ní àwọn ògo kan wà, ogun kan wà tó yẹ pé téèyàn bá jà tán, it will erase some unnecessary negatives around you. You can't be shady and be this neck deep into struggles when you want to live a shady life. So wọ́n máa pè é lórúkọ tó jẹ́, wọ́n ṣe gbọ́ ẹ̀. Look at what the guy went through. Ẹ wo bí tó ti ó níbi tó ti orchestrate, throw his nude out, lie against him. Tẹ bá wo ibi tó bá máa fi hàn yín, ibi tó ti plan case Bàbá Ìjẹ̀ṣà náà, you realize that everything ibì kan náà ni gbogbo ẹ̀ náà bọ́ yẹn ṣe kàkiri nìyẹn. So gbogbo kíní tà sọ yìí, ẹ wo, Ọlọ́run á jẹ́ kó tó yé èèyàn lórí social media ṣá, kó tó yé gbogbo yín pé gbogbo àwọn tẹ́ǹtẹ́lẹ̀ ẹbu ló pọ̀, fake life, wanna be àwọn olùgbàlà gidi. Tẹ́bàdàbà gbogbo ẹ kò sí talent, wọ́n kàn fi wèrè pọ̀ tiẹ̀ ni. Story ti máa kọ láàrin 2-3 days, mo fọlọ́ máa búra, èmi ni wọ́n máa jókòó 7 7 years, kò lè kọ sí, kò ní kọ péjì, kò lè kọ sí márùn. Ẹ máa gbé, ẹ máa sọ pé ọ̀kan ní talent yẹn kan lọ́mọ ṣé mo tó ń pè ní iṣẹ́ tá à ń ṣe yìí ní tí wọ́n á jókòó kọ screenplay. Olórí, the biggest talent in the entertainment industry, ní movie industry, ẹni tó ń kọ script ní screenplay in story ti máa screenplay lórí ìjókòó for láàrin 3 days. Gbogbo àwọn tẹ́ ẹ̀ sọ pé tẹ́ ẹ̀ fi wéyàn ọdún 8, ó sì wá ní ẹ pé, "Ah, ọmọ mi tiẹ̀ kò tiẹ̀ ṣẹ́gun mi ṣẹ́gun dandan kí n mọ́ fọ́pa ni." Ẹ máa fi nǹkan tí ẹ máa fi social media standard, ẹ máa fi wé real life stuff. Téèyàn bá dẹ̀ sọ, ẹ máa ní àwọn kan náà ló máa jókòó síbẹ̀.
Wọ́n lo fake account. Ee, ìgò mọ́ṣẹ́ ni. Ẹ fẹ́ gbòòtọ̀rọ̀, ẹ fẹ́ gbòòtọ̀rọ̀. Tito, let's have you. Thank you, Ashabi.
You're welcome.
Tito, are you there?
Yes, I'm here, but I think Adex came before me. Let her speak.
Oh, okay. They are fair. That's they are fair. Ades, let's have you.
Okay, sir. Good afternoon, Mr. Yomi. Good afternoon, everybody. Miss Mommy Munjola was see online more. I was on her live this morning, so I was trying to explain what happened to my brother. I was trying to narrate it so that maybe we can even see it from that end, because I want to say exactly nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad náà ni ó ṣẹlẹ̀ sí, like no difference. So though people made their submission, but I just want to commend your effort and I want to advise everybody to be prayerful, more prayerful now, because I believe we are very close. But so far so good. Tó bá yẹ pé mo bá ní kí n fi wò from my own hand, since day one that I've started this following this case up, I just believe we just need to be more prayerful. Because gbogbo àwọn tèmi feel pé ó yẹ kí wọ́n lè assist wa, kò yẹ kọ́rọ̀ ikú tiẹ̀ lọ fà rárá rárá. But those people are the people tí wọ́n tún wá ń ṣe nǹkan tí kò yẹ kí wọ́n ṣe. But one thing I keep saying is that as God liveth, I know one day, bóyá àṣìṣe ló máa bá wọn ní o, bóyá ẹ̀mí kan á ṣàkọ̀wọ́nú wọn ṣá tó máa fi kà. I know that the Lord will expose everybody because I want to believe there are people somewhere that we don't even know at all. Because tó bá gbé issue kan wálé ní láti distract, kí issue yẹn kó tó ripe off, wọ́n tún tún bẹ̀rẹ̀ sí ṣe nǹkan míì. I'm praying to God that the Lord would get that justice for us. I keep like Yes, ma'am.
Ades, Ades.
Yes, sir.
Tó fi jẹ́ pé it's very important, loyalty is very important. Tí a bá ti pariwo fún presidency, ipe the secret of these things is going to come out. They will not go far and deeper to ransack some of these people and bring the truth out because they don't know who they have shared it with. When I came out, tí mo ní Panti, the state command, pé case tiwa o, wọ́n ti gbà kúrò bẹ́ẹ̀, wọ́n ti gbé lọ on the order of the president, and they said they should harmonize and prosecute. At least lábẹ́ bó tilẹ̀ kó rí, Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. Ká ní pé mi ni mo kọ́kọ́ sọ jáde lórí app yìí pé my own case in Panti, tó jẹ́ pé as at that time they said it is dead on arrival. When I made move, we wrote on newspaper, Vanguard newspaper, we published there. I came to England, took my son and went diplomatic route, submit. Everybody saw it, they never followed it again. They stopped believing. But tí àwọn yẹn tí wọn bá gbégbèsè pé, ah, for this person to say this, àwọn ìjọba tó bá fẹ́ mọ anybody tó bá ready àti ṣiṣẹ́, wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọ bí tó bá lọ pé ẹgbẹ́ ní gbogbo tó wà lọ yẹn kólẹ̀ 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 kọ́ bá lọ kọ́ bá kọ́ tó lu against the fi finish ìjọba, wọ́n máa gbọ́n gbogbo ẹ̀ jáde lọ́wọ́ wọn, wọn ò bí wọn dá èyí tó bá ti há sí kọ̀rọ̀ bí kọ́ máa pè jáde tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣiṣẹ́.
Máa ṣe.
So when it is at that stage, tọ́ ni pé ohun tó wà lọ́wọ́ yín tá à ń fojú wọ̀ yín yẹn, let's kúkú use it to get justice for this guy and get out, because wèrè yín tẹ kóra yín jọ yìí, enemy wà nù yín, you want this government to fail as well. They can't know. When they wanted to finish Jonathan's government, ìgbà tí ara ní President Jonathan lọ ní Boko Haram is in my government. If a president could say that, tó ló ń jògòdò ni. So nígbà tí mo wá sọ àṣírí yẹn, tí mo lọ dé level pẹ̀lú àwọn ìgbésẹ̀ míì tí mo ti gbé tí mi tí lè sọ síta báyìí, ẹ wá ní kí n dúró tí mi mo yẹ àwọn tó wà bẹ̀. Nígbà tí mo rí pé, look at what is happening with the government, mo ń sọ pé ọlọ́pàá, mo ní tọ́lọ́pàá sọ fún mi nígbà tó track Wùmí yẹn dé level kan tó fẹ́ lọ gbé bí wọ́n ní wọ́n pè wọ́n ní pé ẹ mo sọ lórí péjì náà, àwọn tó bá wà bí Prince, mo ní wọ́n ní àwọn ò fẹ́ wàhálà Lagos State government. I came out kí tó lè sọ yẹn jáde.
As an actor, ṣé ní lẹ́rù kò ṣe ni?
Àmọ́ gbogbo ẹ̀ náà.
Èmi tí mo lọ sínú command, Wùnmí bọ́ta, ó ní wọ́n ní kí wá wò ó bẹ̀ mí lọ́bẹ̀, and I took protest to the same command, and I got there, wọ́n show video, they didn't show it. A week after, it is the same command that are trying to lure me back inside for what they want to do. Wọ́n ní tí bá wọ bẹ̀, wọ́n máa nà mí lógùn. Mo ní omi ìṣọwọ́, mo ní ibi tí wọ́n jókòó sọ máa fògùn sí, tí bá wà nù sẹ́ẹ̀lì, ẹ máa nà mí lógùn mọ́ lára. You thought I'm lying? Ẹ jọ̀ọ́, báwo lọ́ọ́ ìfẹ́ silence mi tí wọ́n bá go through route yẹn? Because they just have to silence me. They have to stop what I'm they want to stop what I was doing. Mo wá wò pé, ah, páńpẹ́ tó ti dẹ́lẹ̀ fún mi, bọ́lọ́pàá yìí ṣe ń dà mí láàmú, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dárúkọ ọlọ́pàá. Mo ní ACP Joseph Dayoba, wọ́n Supo Bello SID. Ṣé mi tí mo ń dárúkọ yẹn, eré pálẹ̀ rẹ̀ mo ṣe ni? Somebody will now sit and keep analyzing me. How can you analyze what I'm going through when you are not even, you cannot, you are messing your life up by analyzing what n tó jìnnà sí òye àwọn tó bí ẹgbẹ́ jìnnà sí wọn. Nǹkan tó máa mú déyàn máa kọ́ra sọ̀rọ̀ nìyẹn, because this is about life. Ẹ wà wọ́n wèrè yìí, wọ́n á pààyàn dànù lójijì.
About life o. Exactly.
Àwọn tó yẹ kó o lè dárúkọ IP ọlọ́pàá ní police station ní division ó ti lọ sí, and I'm calling out, speaking that way. Èèyàn kọ́ wò pé, okay, Yomi is lying. Lie for what? Kí ni mo wá kiri? Màá ní kọ́mọ mi stop school Nàìjíríà, ṣó lọ school? I stop my own son's education. Ọmọ tó jẹ́ bẹ̀rẹ̀ life ẹ̀, ẹ mọ iye ìpè tó ti bọ́ ọmọ yẹn ṣẹ́, owó náà ni mo dẹ̀ wá. Because you How can an NGO operate without being funded?
Accountable.
Báwo ló yẹ fẹ́ operate without being funded? Pẹ̀lú àwọn wèrè tá a sọ, mo ní mo lè sọ, mo ní owó táwọn pè fi block wa lásán tó fi dà mí láwọn pọ̀.
All all they could say Ọmọ Ọmọ ó lọ fà.
Bẹ́ẹ̀ lẹ̀ tí ì rí nǹkan kan. It is still kò tí ẹ̀ tí ì rí nípa ìṣègbọ́n yẹn gan half ni. I don't know what VDM has. Tí time bá tó, tí rẹ̀ bá bẹ̀rẹ̀ sí jáde from even from this side, ó kọ́ ẹ̀ pé mi pattern tí màá fi ṣe ó yàtọ̀, because like I told you guys, àlọ́ àtàbọ̀ lèmi máa ń rò papọ̀, and I am not, if I'm just an individual as an activist, I can say, let me face it, I have a structure. I get what I'm saying? So only way Gbọ́dọ̀ ṣe tèmi ẹ tí you understand?
Yes, sir.
So it's still gonna come to fall. Àmàdébẹ̀.
Bẹ́ẹ̀ni, ìyẹn ti di dandan.
Mo sọ pé mo ní there is somebody more, even more powerful than these people tó yìí wà bẹ́ẹ̀. Mo dárúkọ pé I am seeing faces of a billionaire real estate mogul linked with this same set of people. Tó bá tó time, ẹ máa mọ̀. And the person is also linked to the government, even to the president, to the party.
Ẹ Mr. Yomi, ẹ káàsán, ẹ má bínú jàre. Ẹ adẹsẹjọ, ẹ jẹ́ kí sáré sọ ilé, mo máa bọ́ sálẹ̀ sí.
Okay, sir.
All right, thank you very much. Tí àṣírí bá máa tú, ó máa shock everybody ṣe pé even though Wùmí yẹn gangan gangan, you guys will may realize that kò ń ṣòun gangan gangan ló take life ọmọ yìí. Ó máa shock everybody because tó bá jẹ́ Wùmí gangan gangan ló take life ẹ̀, who is Wùmí? Ta lẹbí Wùmí? Who is Wùmí's father? Who is Wùmí's mother? I'm telling you the fact today. Ó máa shock everybody that the people that took this guy's life, they are well connected, and that is why they're protecting Wunmi so hard.
Of course.
They know if Wunmi go down, they're also going down.
The only thing tó ṣì ń dí báyìí, my brother, ah, má jẹ sọ, má sọ yìí lọ, ẹ sọ.
Okay, if you see the way these people chilling Wunmi, you guys will know that wọn ò fẹ́ kán corner Wunmi kí Wunmi lè voice out. But ó máa débẹ̀, ó máa tó time gbà kan, Wunmi will talk. Wọ́n chill ẹ̀ gan, wọ́n mọ̀ pé kán máa sọ pé ó yá wá bí, wọ́n máa ti lọ, wọ́n á lọ guide ẹ̀. Ó máa tó stage kan, Wunmi máa voice out. Wọ́n guide ẹ̀ gan, ẹ̀rù bà wọ́n.
Ó mọ̀ pé ẹ mọ̀ Mr. K ó mọ̀ pé Mr. Easy, ó mọ̀ pé Wùmí sọ pé industry gods, industry gods, ibi ara àwọn industry gods yẹn ní ibi tó wà nìyẹn náà.
Yeah, this thing, Mohbad death, e really involve na money issue, big money, not be small money, na money issue. Na him make them comot this guy, delete this guy. Na money issue. So just like our Nigeria, à ń ríran ojú Ojú wa ti fọ́, àkíríran.
I have told you guys.
No, ẹ má sọ pé àríran àríran.
I have told you guys long ago.
Wùnmí kan ti ń contradict ara ẹ̀. Tẹ bá listen sí gbogbo nǹkan tó ń sọ, ó ń contradict ara ẹ̀ in a very big way.
Ó gbọ́dọ̀ contradict ara ẹ̀ because kò sí bóyá ìfẹ́ yìí.
Ó ti ó ń shoot ara ẹ̀ gan lẹ́sẹ̀, ó ń shoot ara ẹ̀ different way.
Mo ní domestic violence. Ẹni tó bá rántí ìjọ tí mo sọ, mo ní domestic violence, mo ní rituals àti cultism. Ẹni tó bá rántí nígbà tí mo sọ náà.
Nǹkan tó bà mí lẹ́rù jù, Mr.
Nígbà tí mo sọ.
Yomi, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan tó bà mí lẹ́rù jù lọ́rọ̀ yìí, ẹ mọ bọ̀bọ̀ Dre tó ń pariwo yìí, mo follow ẹ̀ ń gbà yẹn tí kìíní ìṣẹ̀ṣẹ̀ ń gbóná gan. Bí mo ṣe rí case yẹn gbà yẹn, mi wò pé na two cultists, na dem wan fight. The way this guy dey pose like say, ah, e go show una, una don kill am una. I dey follow am say, two member wan fight for Nigeria o, e no go easy o. On which these people just dey deceive us.
Eh, I mean, you followed him then too.
I follow this guy, wetin dey call am, that Dre guy, that Dre wey be Monday David manager. I follow him.
Èmi ò tiẹ̀ Mi ò tiẹ̀ gbọ́, mi ò gbọ́ rí. You see, ó dá tí list tọ̀dọ̀ tèmi náà because àwọn tó wà pẹ̀lú èmi náà.
Mo follow bọ̀bọ̀ yẹn gbà yẹn. I dey follow am bumper to But ńgbà tó dé stage kan, nígbà tó dé stage kan, mo wá
But ṣé Ṣé ń ṣe bọ̀bọ̀ yẹn kọ́ ló wà nínú ilé ńjọ́ tí wọ́n ló fún bàbá Mohbad 2 million?
Get all the names.
Na him gọgọgọ.
Oh yes, ọ̀rọ̀ ń clear bọ̀ nìyẹn nìyẹn.
I come dey see am say, ah,
Ó mọ̀ nǹkan ó mọ̀ nǹkan tó pa Mohbad.
Mo ní mo follow bọ̀bọ̀ yẹn gbọ́n gbà yẹn sẹ́, bó ṣe ń rọ́lẹ̀ lórí Instagram, èmi wá mo wá
Ó mọ̀ 101%.
Nígbà tí case Bàbá Ìjẹ̀ṣà, nígbà case Bàbá Ìjẹ̀ṣà, ta ni ó Ta ni artist tó jáde tó attack mi yàtọ̀ sí Ìyábọ̀ tó jẹ́ top kìíní?
tó bá ti update báyìí, I dey always happy say ah.
Ẹ ti gbàgbé? Ṣe rántí ṣá?
No.
Tó post mi, tó post picture mi, tó gbé mi sí page ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Davido gbé mi sí page ẹ̀?
Ah, I no remember.
Ah ah. Mo tún protest ní Pàǹtí. He came to my page. Ó tún sọ pé èmi ò lọ face mask, that they should arrest me because they want to silence me.
Can you imagine? Ah ah, mo ní Mr. Yomi, ẹ mọ nǹkan tó shock mi lẹ́nu. Mo fẹ́ sọ nǹkan tó shock mi jù lẹ́nu. Bọ̀bọ̀ yìí gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ẹ̀ Dre, bọ̀bọ̀ báyà Dre náà porúkọ ẹ̀ yìí. Mo ní mo follow ẹ̀ lórí Instagram as at that time. Inú mi máa ń dùn tó bá ti post a day. Tí ò bá yìí post, màá máa search kíní mi ni pé kí ló dé tí bọ̀bọ̀ yìí ò ti post, kí ló dé tí bọ̀bọ̀ yìí ò ti post. Ah, ó wá tó stage kan, ó wá bẹ̀rẹ̀ sí ní
Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Small small small, mi lè parọ́ fún yín, àwọn boys yìí ọ̀rọ̀ wọ wẹ́, ẹ jẹ́ ká sì dákẹ́ ká máa wo fíìmù lọ. But kí ló dé tí Ìyábọ̀ Òjó orúkọ ẹ̀ máa ń yọ ní gbogbo nǹkan burúkú burúkú? Ẹ jọ̀ọ́, ẹ bá mo ní ìdánsà fún kinní yẹn. Kí ló dé torúkọ gẹ́ yìí ò kì í yé kúrò ní nǹkan burúkú?
Ẹ ó mọ̀ pé téèyàn bá ti kọjá kádàrá
Because kò lè tó bá máa jù mí lọ náà, kò lè gbàjọ ọdún 2 lọ́wọ́ mi. Kí ló dé?
Mr.
Ẹjọ́.
Easy, Mr. Easy, tó bá ti ṣe téèyàn bá ti ṣe oògùn kọjá kádàrá, oògùn yẹn máa ń gùn wọ́n ni. Ó ti gbójúlé àwọn babaláwo tó ń lò àtàwọn aláàfáà tó ń lò, tó ti bí pé kó sì kàn tó lè ṣeun tó ló ṣe máa ń torí bọ gbogbo ẹni tí mọ̀ kódà kí ó wà nínú ẹgbẹ́ náà.
Kò síbi bátì torúkọ Orúkọ gẹ́ yìí ò ní
Ẹ bá mọ gbọ́ tó tún dá recently. Kò jẹ́ pé ìtẹ̀lẹ́ bá sọ gbẹ̀ fún yín, ó máa ti pọ̀ jù fún yín. Ẹ jẹ́ fi yín lẹ̀. Ah!
Any corner tó bá máa dárúkọ nǹkan burúkú Nàìjà, orúkọ ẹ̀ máa wà ń bẹ̀ ṣáá ni. Ṣé oògùn burúkú, oògùn wa wà ní àbí?
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.